Mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá, Nyesom Ezenwo Wike, ó ti tú àṣírí ńlá nípa ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó kọjá yìí. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà ló ti jẹ́ kó di mọ̀ wípé òun bá gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun bá sọ̀rọ̀ lásìkò tí ètò ìdìbò náà ń lọ, tó sì jẹ́ kó di mọ̀ pé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ò bá fẹ́ kí Adémọlá Adeleke kó jáwé olúborí, ó ní kò sọ́nà tí bàbá oníjó náà tó lè gbé gbà tí wọ́n fi ní lé kúrò ní orí àlééfà. Ẹ rántí pé ọjọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wáyé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Adémọlá Adeleke ló gbégbá orókè o, èyí tó jẹ́ pé káàkiri àgbáyé làwọn èèyàn ti ń kí bàbá náà ti ń kí kú oríire. Ṣá o, lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Túìsì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù kẹfà ọdún yìí, the 18th of August 2026, òní Nyesom Ezenwo Wike tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers ló sọ̀rọ̀ lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó kọjá yìí. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà jẹ́ kó di mọ̀ wípé ọpẹ́lọpẹ́ Tinubu lára Adeleke o ìní ó fi jáwé olúborí nínú ètò ìdìbò náà. Nyesom Ezenwo Wike jẹ́ kó di mímọ̀, ó ní lásìkò tí ètò ìdìbò gómìnà náà lọ, ó lóun pé Adémọ́lá Adeleke nítorí pé òun ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, òun lọ fún ìsinmi. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ wípé ká ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká ló fẹ́ gba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọwọ́ Adeleke ni, ó ló máa gbà lọ́wọ́ ẹ̀ tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé bí Tinubu bá tiẹ̀ fẹ́ gba ìpínlẹ̀ Ọ̀ṣun, ó lóun rò ó yóò tètè mọ̀, nítorí pé bí Tinubu bá fẹ́ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ gba ìpínlẹ̀ lọ́wọ́ èèyàn, ó ló máa sọ fóun, ó sì máa rán òun ní irú iṣẹ́ bẹ́ẹ̀. Ó ní bí Tinubu bá wá gbé irú iṣẹ́ ìlélẹ̀ òun lọ́wọ́, ó ní òun yóò ti lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun fúnra òun. Ó ní bí Adeleke bá fi mọ̀ pé òun ti wọ Ọ̀ṣun lásán, tó rí òun pé òun ti wà lọ́ṣun, ó ló ti mọ̀ pé nǹkan ti tán, nítorí pé òun ò lè jagun kóun má ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni Wike tó wá sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn alátakò ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó jẹ́ kó di mímọ̀ wípé oríṣiríṣi ìsọkúsọ ni wọ́n máa ń sọ bí nǹkan tí wọ́n fẹ́ ò bá ti tẹ́ wọn lọ́rùn, ṣùgbọ́n bí nǹkan tí wọ́n fẹ́ bá ti tẹ̀ wọ́n lọ́wọ́, ìgbà yẹn ni wọn yóò máa fọn rere olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní bí ètò ìdìbò tó bá gbé alátakò kan wọlé, níṣe ni wọn yóò máa kan sára sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé democracy Nàìjíríà dára, ṣùgbọ́n tó ní ní kété bí ọ̀rọ̀ bá yíwọ́ tí Tinubu tó fẹ̀yìn wọn janlẹ̀ tàbí tí ẹgbẹ́ òṣèlú APC tó jáwé olúborí níbì kan, onígbà náà ni wọ́n máa mọ̀ pé ò sí democracy Nàìjíríà, tí wọn yóò wá máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ìjọba Nàìjíríà àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tó sì wá jẹ́ kó di mímọ̀ o wípé òun kan sára sí Tinubu lórí bí ètò ìdìbò.